Wà yìí, bàbá Aláàfin ló ní.
Alhamdulillah.
Mọ́sálásí tá a wà yìí sẹ́, bàbá Aláàfin ló ní. Mọ́sálásí tá a wà yìí, ilé ìmáàmù ní ibẹ̀, ìmáàmù ń bẹ̀. Gbogbo ẹni tí wọ́n ń gbé fake news sí kí ẹjọ́ ìyọ̀ wáyé.
Bàbá yọ.
Wà yìí, Bàbá wa Aláàfin ló ní.
Yọ bàbá.
Bẹ́ẹ̀ni bàbá pè nìkan ọ̀gbọ́dọ̀ débẹ̀ àsọdé ní. Ẹni ó lè dìmáàmù tẹ́ḿbì Aláàfin ni. Tó bẹ́ẹ̀ bá pa dájọ́ mọ́ òrí bí náà yọ. Wá tún mọ́sálásí ṣe pọ̀ sẹ́ni ó tó ní lẹ́yìn Aláàfin.
Wàláì wàláì.
Ní ìsìn báyìí, bàbá wa Aláàfin, ààrẹ olórí gbogbo ọba alẹ́ Yorùbá. Ah, bàbá mi sọ̀rọ̀ káyẹ̀ta, ẹ̀rọ náà sì bà mí. Wọ́n ní Tinubu nìkan kọ́ ni èmi lọ́kàn. Èmi gẹ́gẹ́ èmi lọ́kàn. Ẹ̀jẹ̀ fún kábíyèsí. Wọ́n ní kẹ́ ẹ má bínú, ẹ̀dá kòtò lọ bá ti fẹ́ sọ̀rọ̀ tá a bá ti dákẹ́ lu alágbọ̀ ẹ rò fún bàbá pẹ́ fún more than 80 years wọ́n lò lórí omi. Ẹjẹ́ àfarabalẹ̀ tá a bá ti sọ̀rọ̀ àtẹ̀mí náà gbogbo tí a bá sọ lágbọ̀.
Mo kí ààrẹ Mùsùlùmí ti ìlú Ọ̀yọ́ yìí. Mo kí màmá wa Alhaja Monsurat. Mo kí gbogbo àwọn ọmọọba tó wà ní ibí ní ọjọ́ yìí. Mo kí gbogbo àwa Mùsùlùmí pé a kú àjọyọ̀ yìí, a kú oríire.
Alhamdulillah.
Nínú Kùránì alápọ̀nlé,
Allah, alhamdulillah, Allah akbar.
chapter 3 verses 26.
Ẹ dákun, ẹjẹ́ àfarabalẹ̀. Ẹjẹ́ àfarabalẹ̀.
Allahumma malika tu'til mulku man tasha'u. Gbogbo agbára ti Ọlọ́run ni. All power belongs to Allah.
Allah Akbar.
Bá jẹ́ gómìnà, bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè, Lọ́wọ́ yín gidi gan.
Alhamdulillah.
Ọlọ́run ní ba ilé àti ọ̀nà wa jẹ́ o.
Àmín.
Ìmọ̀ràn mi fún gbogbo àwa àwọn olùdarí ilé ìjọsìn títí àwa Mùsùlùmí ni wípé mo fẹ́ ká múra wa lóṣùṣù ọwọ̀ àti pàápàá jùlọ bí a ó ṣe máa rí àwọn ẹlẹ́sìn mìíràn bíi onígbàgbọ́ àti ẹlẹ́sìn àbáláyé, bí a ó ṣe máa ríra wa bí ìyá tó bí wa lọ́mọ. A rí wípé a ní àwọn bí ó ṣe onígbàgbọ́ níbẹ̀, a rí àwọn oníṣẹ̀ṣe níbẹ̀ àti àwọn ẹ̀sìn mìíràn. Mo wá ń rọ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Àwọn ìwàásù tá a mọ̀ ṣe lóòrèkóòrè tí a bá ń ṣe gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rí ní rí pé ọmọ ìyá, ọmọ bàbá jọ ní gbogbo wa. Tí a bá ní pé ká máa sọ ọ̀rọ̀ kòbákùngbé níwọ̀nba tí a bá ti sọ, àwọn ọmọ ìjọ wa tó jẹ́ ti Mùsùlùmí, a ò fẹ́ nǹkan tí wọ́n fi jáde síta láti máa dájà sílẹ̀ tá a máa bára wa jà náà ní gbogbo wa. Mo wá ń bẹ̀ yín, mo dẹ̀ fi ń dá yín náà lójú pé èmi Ọba Abímbọ́lá Akeem Owóadé, mi ò ní dójú tì yín gẹ́gẹ́ bí ìkan lára yín. Mo dẹ̀ fi ń yé yín pé ìfọwọ́sowọ́pọ̀ yín ni mo fẹ́ lórí àlééfà náà. Mo dúpẹ́ gidi gan lórí gbogbo ipa tẹ́
Alhamdulillah.
Mo mọ̀ pé Ọlọ́run yóò máa
Alhamdulillah. Alhamdulillah.
Ní ọlá Ọlọ́run, ní ọlá Ànábì wa Muhammad,
Sallallahu alaihi wasallam.
ìlú Ọ̀yọ́ yóò tùbà, yóò tùṣẹ. Aboyún ilé yóò bí wẹ́rẹ́.
Àmín.
Àgàn yóò tọwọ́ àlàbòsùn. Eku yóò ké bí eku. Àwọn oníṣòwò ọjà wọn ó gbèrè níbẹ̀ o. Gbogbo wa tá à ń ṣiṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ṣá wa lẹ́sẹ̀. A mọ̀ lọ rí, a mọ̀ bọ̀ rí. Mo dúpẹ́ gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi o. Mo dúpẹ́ gidi gan ni. Àtìgbà tí mo ti dé, tí mo ti wọ ìlú yìí, ni mo ti mọ̀ pé ará Ọ̀yọ́, ènìyàn lásán ni yín tí mo fi ń bora. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Mo dẹ̀ wá fi ń kíní kan dá yín lójú. Tẹ́ bá rí nǹkan kan tí ó bí yín nínú tàbí tí inú yín ó dùn sí lọ sí, tẹ́ bá jẹ́ kí n mọ̀. Olóyìnbó á ní there is always room for adjustment or maybe changes. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ gbé ìlú Ọ̀yọ́ yìí ga ni. Ìlú Ọ̀yọ́ ti gbogbo wa ni, kò gbọdọ̀ bàjẹ́. Mo mọ̀ pé pẹ̀lú ọlá Ọlọ́run àti àtìlẹ́yìn gbogbo wa, ìlú Ọ̀yọ́, Ọlọ́run yóò kó gbogbo ohun tó ti ní ìlú Ọ̀yọ́ látọjọ́ tó ti pẹ́ padà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o. Ní ọlá Bismillah ní àti
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka.
Ẹja sọ Allahu Akbar. Ẹja tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá já wí lẹ́ẹ̀kan sí i.
Ní afa kọmíṣánì àwọn Basiru.
Peter, báyìí kẹ́nu kọ́kọ́ dúró síbẹ̀ yẹn. Báyìí kẹ́nu kọ́kọ́ dúró síbẹ̀ yẹn.
Wọ́n ní kí oníkálukú fi ojú ọ̀nà ẹlẹ́ àti sọ pé àpò oríire. Wọ́n ní ká fi ojú ọ̀nà yálẹ̀ ilẹ̀ àti wọn tó gbogbo èrò kù.
Ijó la ó mọ̀ jó, ayọ̀ la ó mọ̀ yọ̀ o. Ijó la ó mọ̀ jó, ayọ̀ la ó mọ̀ yọ̀ o. Àní ijó la ó mọ̀ jó, ayọ̀ la ó mọ̀ yọ̀ o. Ọjọ́ ta tabari bàbá wa Ọba Ghandi. Ọjọ́ ta, ọjọ́ ta tabari bàbá wa Ọba Ghandi. Ẹ rí wípé ijó ẹ̀rín àtayọ̀ ni mo bá wọlé, ni mo bá wọ stúdíò, bẹ́ẹ̀ náà ló máa rí fún wa lọ títí láéláéláé. Àmì àṣẹ, òtítọ́ ti fojú hàn. Òtítọ́ ti fojú hàn. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, bọ́lọ̀ lọ́gbọ̀n oṣù, ọjọ́ kan ṣoṣo báyìí òun ni òtítọ́ máa bá. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ o. Ọjọ́ kan ṣoṣo péré òun ni òtítọ́ máa bá. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu ẹni tó yẹ fún tí mo bá wọlé yẹn. Ṣé ẹ rí bínú èèyàn bá dùn, kò yẹ ká pa inú yẹn mọ́ra rárá wípé inú èèyàn dùn. Ọlọ́run bò dẹ̀ ní bà wá nínú jẹ́. Àwọn ò fi bàbá wa táyín, àdẹ̀ fi bàbá wa ṣeré ńgbà kankan. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ lọ, kárí kése kó dọ́kínní káàdì ọpẹ́ lẹ́nu lọ. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ogun ò ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, a ò ní rí jẹ́ ẹ̀sìn, a ò ní rí wàhálà nílùú Ògbómọ̀ṣọ́. Gbọ́n mi sí omi òtó, Ọlọ́run ọba yóò bá wa lékè ohun gbogbo. Bẹ́ẹ̀ ni àlàáfíà ló máa jọba gbẹ̀yìn pátápátá. Ṣé ẹ rí? Mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ. Ẹ rí i pé ìṣẹ́ kì í ṣàdédé ṣẹ́ lásán. Bẹ̀rẹ̀ sí ń wò mí, ẹ rí i pé mi ò ṣàdédé wá ṣe fídíò. Ìtọ́ wà nílẹ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Ìtọ́ wà nílẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ń ṣàdédé wá láyé, mi ń ṣàdédé wá sórí íńtánẹ̀tì kan á ṣe fídíò anyhow. Fídíò tí n bá ṣe jáde, fọ́nrán tí n bá ṣe jáde, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa bọ̀ wípé mo fẹ́ ká máa kẹ́kọ̀ọ́ rere ń bẹ̀ ni. Èmi ń ṣe fọ́nrán tèmi jáde níṣe wípé títí láéláé, títí láéláé, kí fọ́nrán yẹn náà máa kọ́ máa wúlò lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá lórí ọ̀fẹ́ láti wo fídíò titun, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá lórí ọ̀fẹ́ láti wo fídíò titun tí n bá ṣe jáde, mo sì máa ń bẹ̀ yín lórúkọ náà ọba, lórúkọ Ànábì Muhammad, lórúkọ Jesus Christ sallallahu alaihi wasallam, lórúkọ Jesus Christ alayhi salatu wasalam, lórúkọ Ọ̀rúnmìlà wípé mo bẹ̀ yín ni, ẹ dákun, òfòlọ́mọba mo fi bẹ̀ yín. Ẹ subscribe sí channel yìí. Fídíò yìí gẹ́gẹ́ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, ẹ̀rọ àfikà tẹ̀ lórí. Yóò paradà, yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ mọ́ waste time. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ó pín sí mẹ́ta, yóò tó wá látòkè. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun, òun gangan ni kẹ́ẹ̀fì ká tẹ̀. Yẹn ni pé ti gba notification wa nìyẹn nípa ní kété tí fídíò wa bá ti ń gorí íńtánẹ́ẹ̀tì. Fídíò là ń ṣe lọ́wọ́ ni, live là ń ṣe lọ́wọ́ ni, short ni, ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ máa rí. Ẹ mọ̀ wá gbàgbé, tẹ bá ti subscribe, tẹ notification button tán, lábẹ́ fídíò yìí gangan, ẹ rí table kan máa ń jáde ń bẹ̀ níbi fóònù ẹlòmíì, wọ́n wá kọ membership sí. Lábẹ́ membership yẹn, wọ́n kọ JOIN, join. Tàbí tẹ bá wo abẹ́ fídíò yìí gangan, ẹ rí ibi tí wọ́n kọ like, dislike, save, remix, ẹ wá rí tí wọ́n kọ join sí JOIN. Èyí tó bá gbé yọ lọ́nà méjèèjì, bó ti méjèèjì náà ló bá gbé yọ ni, ẹ tẹ join kan bẹ́ẹ̀, ẹyọ kan náà lẹ́tẹ̀ yẹn, yóò wá gbé yín lọ sí next page. Ẹ wá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Yẹn ni wípé tó bá ti wá gbé successful wáyé, yẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ Master BCM TV nìyẹn, ẹ ti di member. Àwọn fídíò kan ń bẹ nínú channel yìí, ó tó 500. Tẹ́ ẹ̀ bá sí lára member, ẹ̀ lè rí wọn wò.
Ìdí nìyẹn tí mo fi ń pariwo fún wa pé ẹ̀yin tẹ̀ tí ń bá mi bọ̀ látẹ̀yìn, ẹ̀yin tàwọn tá ti ń bára wa bọ̀ látẹ̀yìn, tẹ́ jẹ́ pé ẹ ti subscribe tipẹ́tipẹ́, ẹ ti tẹ notification button, tẹ́ ẹ lè ṣe kẹ́ máa wo fídíò mi gbà gbogbo, fídíò mi kankan ò forú yín rí. Ẹ jẹ́ ká join membership, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká join. Fídíò mi nǹkan máa jáde tuntun, fídíò máa jáde tó jẹ́ pé member ló máa gbé jáde membership. Téèyàn ò bá join member, ẹ̀ lè rí wò. Ìdí nìyẹn tí information kan bá wá jáde tuntun fẹlifẹli tí a gbé sọ́ndà membership, kó wá jẹ́ pàtàkì àti wo fídíò bọ̀ tipẹ́tipẹ́, àwa láoore ọ̀fẹ́ láti wò ó. Bóyá fídíò yìí bá member jáde láàrin ọjọ́ kan, àárín ọjọ́ kan ànílẹ̀ ráyà tí a máa dúró ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, a máa sọ. Èmi ń bẹ tí ò ní kú ò ní membership mọ́, ó wà ń bẹ permanent ni. Òmí ń bẹ yóò wà ń bẹ fúngbà díẹ̀, àárẹ̀ kó ń bẹ tó bá yá. Ẹgẹ́ tí a ní yẹn ń sìn yìí, kọ̀ǹpútà ló ń control wa níbí. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún wa, tí mo fi ń bẹ̀ wá, tí mo fi ń rọ̀ wá. Ọlọ́run bò ní fowó wọn wa, kò ní fàlàáfíà wọn wa. Ìfẹ́ tá a fi ń lò bọ̀ látẹ̀yìn gan náà lẹ jẹ́ ká máa fi lò lọ. Ẹ join membership. Tẹ bá ti wá join, á jẹ́ wípé gbogbo fúnra wa tó bá ti jáde lẹ́ẹ̀ni orí ọ̀fẹ́ láti wò. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́. Tẹ bá tún wá wá bẹ fídíò yìí gangan, níbi tí wọ́n kọ join sí yẹn, lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ or before rẹ̀ tí wọ́n kọ THNK, thanks, that is super thanks. Tẹ bá tún tẹ̀ yẹn náà, yóò gbé yín lọ sí next page. Ẹ tún follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Yẹn náà bá tún fi ń successful yẹn ni wípé ẹ darapọ̀ pátápátá wọ́n lè ṣe Master BCM TV nìyẹn. Ẹ nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa. Jíjẹ mímu wa kò ní nira, iṣẹ́ wa, irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá, ọwọ́ kọjọba àdá ìjọba kò ní sá wa lẹ́sẹ̀. Àwa tá a jó níṣòwò àní há, àwa tá a jẹ́ oníṣẹ́ ọwọ́, irinṣẹ́ wo ní dojú ìjà kọ wá. Àwa tí à ń ṣiṣẹ́ oṣù, àwa tá a jẹ́ oníṣẹ́ ara wa, Ọlọ́run mi ò ní dojú tẹ nìkankan wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Mò ń padà bọ̀, á gbádùn ara wa lónìí yìí tó. Ẹ rí i pé orin tí mo bá wọlé yẹn, orin yẹn nítumọ̀, adẹ́sọ̀túnmẹ̀ fún wa tí mo bá ti dé. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ṣé ẹ rí fídíò tí mo fẹ́ ṣe yìí, fídíò tá a wà lẹ́nu ẹ̀ yìí, mo fẹ́ kí fídíò yìí kó kọ́ wa lọ́gbọ́n. Mo fẹ́ ṣe lọ́nà tẹ́ pé yóò fi fún wa ní làákàyè. Mo fẹ́ ṣe lọ́nà tó jẹ́ wípé èmi ò ṣe fídíò mi láti bà anybody jẹ́. Mi ì dẹ̀ ṣe fídíò mi láti tàbùkù ẹnìkankan tàbí àwọn kankan. Mi ò dẹ̀ ṣe fídíò mi láti praise anybody pé kí n mọ̀ yin ẹnìkan àbí mọ̀ ṣe no, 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 no. Èmi ń ṣe fídíò tèmi jáde láti fi jẹ́ pé kárẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kílẹ̀ Yorùbá kó má dàrú, kó lọ́n kó bá wa tó dáa ju bá a ṣe ń rò lọ. Ojú òní tí àwọn bá wá o, ilẹ̀ Yorùbá yóò ní dàrú mọ́ wọn lọ́wọ́, àṣẹ òní kù lẹ́nu wọn, àmì àṣẹ. Ṣé ẹ rí ẹni tó bá yẹ ká gbọ́lá fún, ẹ jẹ́ ká gbọ́lá fún fa. Ẹni tó bá yẹ ká gbé ọlá fún, ẹ jẹ́ ká gbọ́lá fún. Ẹni tó bá yẹ ká bu iyì kún, ẹ jẹ́ ká bu iyì kún. Ẹni tó bá yẹ ká fi sípò ọ̀wọ̀, ẹ jẹ́ ká fi sípò ọ̀wọ̀ o. Ẹ má jẹ́ ká yan irú ẹni bẹ́ẹ̀ jẹ o. Ẹ má jẹ́ ká yàn jẹ o. Ẹ má jẹ́ ká yàn jẹ o. Ẹ má jẹ́ ká fi ipò kan tàbí ọ̀rọ̀ kan tàbí nǹkan kan tàbágbára kan ká wá fi yan irú ẹni bẹ́ẹ̀ jẹ. Kódà, kódà, kódà rárá, kódà. Ṣé ẹ rí n tó wà ńlẹ̀, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ la fẹ́ sọ. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní mo fẹ́ sọ lọ́sàn-án yìí. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà nílùú Ògbómọ̀ṣọ́ ti ń lọ ọjọ́ ti pẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti sọ ọ̀rọ̀ lé lórí. Àwọn àrìn kan ń bẹ tí ì ní fẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ wọn torí pé a ti sọ wọ́n, sọ wọ́n, sọ wọ́n láìmọye ìgbà. Ìdí nìyẹn tí màá fi ń bẹ̀ wá wípé mo bẹ̀ wá lórúkọ náà ọba. Tá a bá wo fọ́nrán tuntun tá a wò, tá a gbádùn rẹ̀ tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wo àwọn ìtọ́ tá a ṣe, ká tó sílé, ká tó sílé, ká tó sílé. Ẹ̀yẹn jẹ́ ká wò wọ́n lọ. Ẹ wá rí pátá tó iyọ̀ ọdún. Ìtumọ̀ fídíò tuntun yìí gangan yóò wá yé wa dáadáa. Yóò yé wa, á wà mọ ìtumọ̀ rẹ̀, yóò tún wá yé wa ju bá a ṣe ń rò lọ. Ibi tó bá tún wá yẹ ká tó dorúkọ, ẹ̀yin kó tún wá rò pé ẹ̀kú tún gba bí, ẹ̀kú tún gba bí. Ẹ̀gẹ́ta rí ẹ̀ ń ṣe yìí. Ìdí nìyẹn tí mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ rí pé à ń gbọ́, à ń gbọ́, à sì ń rí lórí fọ́nrán. Àwọn kan ń pé ọba ló ní mọ́sálásí, ọba kọ́ ló ní mọ́sálásí, lèmọ́mù ló ní mọ́sálásí, ìlú ló ní mọ́sálásí, wọ́n jọ dáwọ́ jọ kọ́ ni. Kódà owó àwọn Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, owó àwọn oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ, owó àwọn mùsùlùmí wà ń bẹ, kò sí owó ẹnìkankan tí ò sínú mọ́sálásí ni. Kódà bí wọ́n sọ dé, pàápàá jùlọ wọ́n lọ́ba tó kọ́ mọ́sálásí ń gan, wọ́n ní kìí ṣe mùsùlùmí, wọ́n ní kìí ṣe Kìrìsìtẹ́nì, wọ́n ló níṣẹ̀ṣe lọ́kọ. Bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ ni o.
Bí mo ṣe ń gbọ́ ni wọn lóníṣẹ̀ṣe lọ́kọ́ mọ́ṣáláṣí yẹn pé ọ̀nà tí àwọn mùsùlùmí ti ń gbà wọ ìlú Ògbómọ̀ṣọ́ pọ́dọ̀ àwọn ọba ni wọ́n délẹ̀ Yorùbá. Èmi ò jayàn, ìjayàn láti wípé mi ò sí ń bẹ̀. Ní tí mo gbọ́ ni mo dẹ̀ ń sọ fún wa yẹn. So wá fi hàn dájúdájú wípé wọ́n ní ọba ló ní mọ́ṣáláṣí ìyẹn, mọ́ṣáláṣí Jímọ̀, mọ́ṣáláṣí ọjà Àgbó tìlú Ògbómọ̀ṣọ́, wọn lọ́ba ló ní. Wọ́n ní ọba ló ní mọ́ṣáláṣí. Àwọn kan lọ́ba kọ́, àwọn kan lọ́ba ní, àwọn kan níwá ní, àwọn kan lẹ́yìn ní, òǹkàlùkù ń sọ tiẹ̀. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu tó mú fídíò yìí gangan jáde ni wípé gbogbo ilẹ̀ Yorùbá tèmi ti rí i tí mo ti ń gbọ́, wọ́n máa ń pariwo pé ọba ló ní mọ́ṣáláṣí Jímọ̀, ọba ló ní mọ́ṣáláṣí Jímọ̀. Kódà ibi táwọn èèyàn ń sọ ọ́ dé wípé kódà lèmọ́mù tí máa wà ń bẹ̀, ọba lọ́yàn, pé ọba yín lọ́yàn ẹni máa yan lèmọ́mù bẹ́ẹ̀. So ọ̀rọ̀ yẹn rí i pé ẹ jẹ́ ká pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀lé o, ẹ jẹ́ ká pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ̀lé. Ẹ jẹ́ ká mú ìlú Ìlọrin ká fi ṣe àkàwé ná. Mọ́ṣáláṣí ìlú Ìlọrin ń ṣe báyìí, ẹ rí i pé mọ́ṣáláṣí yẹn kọjá bẹ́ẹ̀, mọ́ṣáláṣí yẹn hẹ́rì mà. Tábà tó wá ń sọ yìí, tábà tó wá ń sọ ń pa ẹwà, ọkọjá bẹ́ẹ̀, ọlẹ́wà gan. Ṣé ọba ló yan lèmọ́mú àgbà bẹ́ẹ̀ ò ní, àbí lèmọ́mú àgbà ló yanra rẹ̀? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́rọ̀ yìí o. Ṣé ọba ẹ bọ́dà ń pè ẹ emir ìlú Ìlọrin, ṣé àwọn ni wọ́n yan ṣéwù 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 aláwù yasimu kamina nurse? Èmi ọmọ yòókù bẹ́ẹ̀ ni pé mo sọ fún mi pé èmi ò kì í sàfà mi ẹ̀dẹ̀ kì í sọmọ kéwú. Olùtẹ́tí sí ẹ̀sìn àbá àgbo olùjọ́sìn, olùtẹ́tí sí wáàsí lèmi, a sì dúró pé nǹkan ò ní bàjẹ́ ntẹ́mi dúró fún nù. Ṣé ọba ló máa ń yan lèmọ́mú àgbà bẹ́ẹ̀ ni, àbí lèmọ́mù ní máa ń yanra rẹ̀? Àbáwọn àáfàá kan ní ọkàn pé bírí kótópétọ̀ ẹjẹ́ á fi lèmọ́mù bẹ́ẹ̀. Dẹ́nsó nídìílé tí ó ń jẹ lèmọ́mù nílùú Ìlọrin, àbí wọ́n kàn lọ ìlú kan, àbí wọ́n kàn wà ní ìgboro náà ni wọ́n kàn bẹ́ẹ̀ nìkan pìtọ̀, ẹ̀yẹn jẹ lèmọ́mù wa, ẹ̀yẹn lèmọ́mù àgbà ìlú Ìlọrin? Mo wá ń gbọ́ táwọn èèyàn ń sọ pé rárá o, wọ́n lọ bá emir Ìlọrin, wọ́n ní níyẹn lèmọ́mù bẹ́ẹ̀ o, wọ́n ní kì í ṣèyàn méjì o, wọ́n lé emir gangan ní fi lèmọ́mù bẹ́ẹ̀, wọ́n lé emir gangan ló ní lèmọ́mù. Dẹ́ mọ́sálásí ta ni wọ́n lọ́ba ló ní nǹkan rẹ̀. Ibi ẹgbọ́n tí wọ́n ní ọjà ọba, mọ́sálásí ọba náà ni òun náà, ìyẹn tìlú Ìlọrin. Èmi tí wọ́n ń bó tó ń ṣèwádìí síwájú wípé ṣé ẹni wọ́n bá kàn rí, torí mò ń wò pé ìlú Ìlọrin ìlú mọ̀gídí ni o. Tí wọ́n bá ní wọ́n ṣe competition tí ó jẹ lèmọ́mú àgbà ńlù Ìlọrin, wọn ò ní rẹ́ nìkan kan mú, torí pé gbogbo wọn ni wọ́n win ní. Bó ṣèyàn 1 million ló bá yọjú, gbogbo àfa 1 million ni ó win ní, ni ó gbégbó orókè tí wọ́n wà ní mọ̀ èyí tí wọ́n ó mú mọ́. Torí ẹ má jẹ́ ká tara wa, àfa kọjá bẹ́ẹ̀ ńlù Ìlọrin, ọkọjá bẹ́ẹ̀, àwọn tó tọ́tọ́ mọ kéwì pọ̀ ńbẹ̀, ìlú àfa gangan ni. Ṣé ìdílé kan wà tí ń jẹ oyè lèmọ́mù ńlù Ìlọrin àbí òsì? Wọ́n tó fi yé wọn nídìílé wa o, wọ́n nídìílé wa tí ń joyè lèmọ́mù o. Kì í ṣe pé wọ́n kàn lọ ibìkan, wọ́n kàn lọ mú lèmọ́mù wá, wọ́n fi abẹ́ kí wọ́n kàn wọ́n ló nídìílé tí ń jẹ lèmọ́mù. Ok, so tí tògbómọ̀ṣọ́ tí wọ́n ń happen, tí wọ́n sọ pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba ló ní mọ́ṣáláṣí, ìyẹn wá rú mi lójú. Mo fẹ́ ká sọ ká fi kẹ́kọ̀ọ́. Kì í pa ń tàbùkù ẹnìkan, àtàbùkù ẹ̀sìn kankan, àti pẹ́ nìkan kan lé. A fẹ́ ká sọ, ká gbé yẹ̀wò, ká múlẹ̀ ká ìjáde ńbẹ̀. Nísìnyìí, ìgbà tí bàbá wa Jímọ̀ ọba Jagungbadé, Ọlọ́run kọ́kọ́ dẹlẹ̀ fún bàbá, Ọlọ́run kọ́ fọ̀run kẹ́ bàbá, ìyẹn ọba ìlú Ògbómọ̀ṣọ́, sọ̀rọ̀ ti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n gbéṣẹ̀ kó tó di pé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kíbàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káníkése kó dọ́kínní ẹ, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, àmì àṣẹ. Tí wọ́n wá ń sọ, èmi wá ń wò wípé ìgbà tí bàbá wa Jimoh Ajagungbadé tí wọ́n fi wà lórí oyè, ta ló ní mọ́sálásí ńgbà náà? Ta ní yan lèmọ́mù bẹ́ẹ̀?
Wọ́n ní bàbá wọn Ọba Jimoh Ajagungbadé ni iná yan lèmọ́mù bẹ́ẹ̀. Lẹ́yìn bàbá wa Jimoh bàbá Ajagungbadé, àwọn ti lọ. Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá. His Imperial Majesty bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi ni wọ́n wà ńbẹ̀ nísìnyí. Sáwọn wa ni mọ́ ní mọ́sálásí ni àbí kì í sáwọn mọ́? Ṣé kì í ṣe ààfin ló ní mọ́sálásí mọ́? Bó ti jẹ́ pé Christian lẹ́tọ́ wà ń bẹ́ẹ̀ sìn báyìí. Torí tá a bá ní gbàgbé, mo fi máa ń fẹ́ ká yànnà nọ́rọ̀ ara wa, ká yànnà nọ́rọ̀, ká fapọ̀ mọ́ òkun yọ, ká fẹ̀dọ̀ kí yọ, ká jẹ́ kó yéra wa, ká rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Kì í ṣe pé àkànṣe àfin sọ̀tẹ̀, kì í ṣe pé àǹsọ àfin ṣe ọ̀tẹ̀ nìkankan tàbá fẹ́ dà lúrú, àdà lúrú. Àwa ń sọ láti fi kẹ́kọ̀ọ́, láti fi kọ́gbọ́n, láti fi fa làákàyè òye jáde ni. Nísìnyìí, ìlú Ìlọrin tí mo kọ́ dárúkọ yẹn, ìlú Ìlọrin sìn mùsùlùmí gbogbo wọn. Gbogbo àwọn bàbá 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 tó bàbá bàbá tó wà ń bẹ, gbogbo àwọn afá tó wà ń bẹ, gbogbo ẹ̀ tó wà ń bẹ, mùsùlùmí gbogbo wọn, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àtìyá àti bàbá àtàwọn ọmọ, mùsùlùmí gbogbo wọn. Ìní máa fi pariwo mi fídíò mi wípé ẹ má fi ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má fi wélùú Ìlọrin, torí mo fi sí ọ̀nà méjèèjì. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ṣe fi wélùú Ìlọrin nípa tẹ̀sìn. Ìlú Ìlọrin, ẹ̀sìn ẹyọ kan ló wà ń bẹ̀, ẹ̀sìn Ìsìláàmù nìkan ló gbélùú Ìlọrin dúró, ní wọ́n sì mọ̀mọ́ lù Ìlọrin. Gbogbo mọ̀lẹ́bí tó bá jò ń lóyún jó òríjìnà ọmọ Ìlọrin, òríjìnà ọmọ Ìlọrin pọ́nbélé, mùsùlùmí gbogbo wọn, àtìyá àti bàbá àtàwọn ọmọ. Bọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò rí bẹ́ẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀sìn ìṣẹ̀ṣe òní alọ́kọ́dé ìlú Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn ìgbà yẹn, ó lọ bí ọdún gbére ní ẹni ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé. Ó tún lọ bí ọdún gbére ní ẹlẹ́sìn Islam wọ ìlú Ògbómọ̀ṣọ́. Nítorí wá jẹ́ pàtàkì ìlú Ògbómọ̀ṣọ́ tàtọ́ fà tí a lè fi wélù Ìlọrin ni wípé bàbá kan náà, ìyá kan náà tọ́jú oníṣẹ̀ṣe láyé ìjọ́un, òun ló bí oníṣẹ̀ṣe kalẹ̀ rẹpẹtẹ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn yìí náà wọ́n sì bí Kìrìsìtẹ́nì kalẹ̀. The same bàbá, the same màmá yìí náà ni o. Màmá kan yìí, bàbá kan yìí náà ló tún bí mùsùlùmí. Tó wá fi ń yé wa wípé àáfàá mùsùlùmí ló jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, pásítọ̀ Kìrìsìtẹ́nì ló jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, babaláwo oníṣẹ̀ṣe ló jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ìyá kan, bàbá kan ni ló bí wọn. Inú ilé kan ṣoṣo, inú yàrá kan ṣoṣo wọ́n ti jáde. Ìdí nìyẹn tí mo fi máa ń pa á sọpa wá lákìyèsí wípé ìlú Ògbómọ̀ṣọ́ kò ṣeé fi wélù Ìlọrin tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Kódà Ọlọ́run má jẹ́ ká rí jẹ́ ẹ̀sìn, má jẹ́ á rí jẹ́ ẹ̀sìn. Tí ìlú kọ̀ọ̀kan bá ń jẹ́jẹ́ ẹ̀sìn, Ògbómọ̀ṣọ́ ò lè jà á, torí wípé ọmọ ìyá, ọmọ bàbá, ẹ̀gbọ́n àtàbúrò ni ó máa para wọn, bàbá àtọmọ ni ó máa para wọn. Kọ́lọ́ má jẹ́ ká rí jẹ́ ẹ̀sìn, kọ́lọ́ má jẹ́ ká rí wàhálà, má jẹ́ á rí fìtínà pátápátá lórílẹ̀‐èdè yìí àti pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa tó ti tò, tó ti dayọ̀, Ọlọ́run kó má dàrú. Àwọn alákatakítí tí wọ́n ń wá gbogbo ọ̀nà, àwọn alákatakítí nínú àwọn àáfàá mùsùlùmí, àwọn alákatakítí nínú àwọn àáfàá Kìrìsìtẹ́nì, àwọn alákatakítí nínú àwọn oníṣẹ̀ṣe, kọ́lọ́n kó má ràn wọ́n lọ́wọ́. Má jẹ́ kún orílẹ̀ Yorùbá yìí dàrú, má jẹ́ kún orí dàrú. Pàápàá jùlọ, ẹ má jẹ́ ká tara wa, àwa mùsùlùmí, àwa ni wàhálà wa pọ̀, àwa ni wàhálà wa pọ̀ o, àwa ni wàhálà wa pọ̀ jù níbi à ń ṣẹ̀sìn yìí, àwa ni wàhálà wa pọ̀. Ẹ má sì jẹ́ ká tara wa. Ń ló mú kọ́pọ̀lọpọ̀ àwọn tọ́jọ́jọ̀gbọ́n òun làákà èèyàn kí wọ́n fi dìde, kó ń kálukú ọmọ pariwo pé ẹjẹ́ àṣẹ jẹ́fà, ẹjẹ́ àṣẹ jẹ́fà, ẹjẹ́ àṣẹ jẹ́ o. Torí pé ogun tẹ̀ ń wò yẹn kì í ṣe búrẹ́dì àtàkàrà. Ogun tẹ̀ ń wò yẹn kò kí ń ṣẹ̀wà àti iṣu o. Ogun tẹ̀ dẹ̀ ń wò yẹn kò kí ń ṣe pẹpẹ súpù tí ó pọ̀ ń fi ṣe fàájì, fi mọtí rárá o. Ìtí máa pilẹ̀ ogun kékeré báyìí ni. Tógun bá wá dé tán, Ọlọ́run ló mọ ibi tí ó lè fẹjú dé, Ọlọ́run ló sì mọ̀gbà tó lè tán gan. Ogun etí ẹ̀ sábà tán, lọ́mọdé arógun ni. Ìlú tógun bá ti jà, tó bá tún yá, àwọn ọmọ wọn ló tún dìde, wọ́n tún máa jà lọ ní. Táwọn yóò bá tún lọ, táwọn yóò tún máa jà bí ó ṣe lọ́nu. Là fi ń pariwo, là fi ń sa gbogbo agbára láàrin gbogbo rìn tá a máa rìn wípé tá à ń bẹ lọ́hùn, tá à ń bẹ Ọlọ́run kíkankíkan wípé a ò fẹ́ ogun lẹ̀ Yorùbá, a ò fẹ́ wàhálà, a ò fẹ́ fìtínà. Gbẹ́mi sí omi ò tó, àfẹ́ ìjà ẹ̀sìn, àfẹ́ gbogbo wàhálà tí wọ́n ń wáyé yẹ́ rí pé àwọn àáfàá mùsùlùmí yìí náà ni, àwọn àáfàá mùsùlùmí yìí ni. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó ṣàánú wa. Bí wọ́n ti lọ gbàbẹ̀ tẹ́lẹ̀.
Ní Saudi ni, bí wọ́n ti lọ gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn bòròró Fúlàní ni kò yéèyàn. Tó wá jẹ́ wípé tí àwọn sá dúró ní dúró wípé àfi kógun ó ṣẹlẹ̀, tí wọ́n dúró ń dúró pé àfi kí wàhálà ó ṣẹlẹ̀, bí wọ́n ti ń gé wọn lọ́wọ́ kan ní wọ́n ń bọ̀rù káàkejì. Ètí àwọn fẹ́ rí fàyọ̀ ń bẹ̀ gangan ni òye wa, ṣùgbọ́n yóò kálukú náà, òye ó kálukú. Béèyàn bá máa tà wá, kó máa fi wá gbowó ní Saudi, kó máa fi wá gbowó ní Haúsá, ìṣe wa lágbára tó bá ní sẹ́yìn nìkan lẹ́lẹ́sìn ni. Tí ẹ̀yin nìkan ilẹ̀ ní ẹ̀sìn tí ó wà fi di wípé wàhálà ti yán wàá pọ̀, wàhálà ti yan, fìtínà ti yan wàá pọ̀ lórí ẹ̀sìn Islam yìí ní ẹ̀sìn Islam sẹ́yìn nìkan lẹ̀ ń ṣe ni tí wàhálà fi wá pọ̀ kíkankíkan, tó wá jẹ́ wípé bàbá wádìí ẹ̀ lọ, tá a wádìí ẹ̀ bọ̀, òǹkàlùkù ń sáré àpò rẹ̀ ni. Ẹ gbà fúnra yín, kò sọ́gàá ẹnu ọ̀ka yín. Nísìnyìí ọ̀rọ̀ mọ́sálásí là ń sọ, mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà tí bàbá wa Jímọ̀ Ọba Jagungbadé tiẹ̀ ń wà ń bẹ̀, táwọn jẹ́ mùsùlùmí, mọ́sálásí jẹ́ tiwọn gbà náà, àwọn yẹn lè mọ́mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n nísìnyìí bàbá wa Jímọ̀ Ọba Jagungbadé ti lọ, Kìrìsìtẹ́nì ló wà ń bẹ̀. His Imperial Majesty bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, àwọn ni wọ́n wà ń bẹ̀ báyìí. Ǹjẹ́ mọ́sálásí náà tún jẹ́ tiwọn báyìí àbí ó jẹ́ tiwọn? Ṣé ó jẹ́ tiwọn lọ́lọ́ báyìí àbí mọ́sálásí èsè ti ilé ọba mọ́? Ìyẹn ni ó ń rú mi lójú mọ̀tẹ́ ká gbé àgbéyẹ̀wò rẹ̀. Kí ló dé tó jẹ́ pé ńgbà tí bàbá wa Jímọ̀ Ọba Jagungbadé fi wà láyé tí àwọn ọmọ ní mọ́sálásí, kí wàá ló dé tán pé ńgbà tí bàbá wa Jímọ̀ Ọba Jagungbadé kú tán, tí bẹ́ẹ̀ yẹ ẹlòmíì wá bọ́ sí tó jẹ́ Kìrìsìtẹ́nì, mọ́sálásí yìí ṣe tiwọn? Mi rò pé ó yẹ ká gbọ́ra wáyé, torí ẹ̀sìn Islam tẹ̀ ń fọn rere rẹ̀ fún wa yìí, tẹ̀ ń pariwo rẹ̀ fún wa, ẹ̀sìn àlàáfíà lẹ̀ ń pè, ẹ̀sìn àlàáfíà ilẹ̀ ń pè, ẹlẹ́run ló ń lọ lálàáfíà jù, ẹlẹ́sìn àlàáfíà ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹlẹ́sìn àlàáfíà ni, pé kò tún sẹ́sìn míì tó tún lálàáfíà tó ẹ̀sìn Islam mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó yẹ ká gbà, ká gbà, èmi ò ní kẹ́nìkan bẹ́nìkan sòsà o, èsì ní kẹ́nìkan ọmọ bẹ́nìkan lọ ṣọ́ọ̀ṣì, èmi ò sì ní kẹ́nìkan bẹ́nìkan lọ mọ́sálásí. Ṣùgbọ́n tó bá jẹ́ dúkìá tèèyàn, ó yẹ kí wọ́n mọ̀ ọmọ ẹnìyẹn pé dúkìá ààfin lélẹ́yìí, dúkìá tààfin lélẹ́yìí. Gbà ń sọ pé nínú mọ́sálásí náà lẹ ti lọ gba ọ̀pá àṣẹ ààfin, lẹ ti lọ gba ọ̀pá àṣẹ mọ́sálásí yẹn, kí wá ló dé? Kí ló dé tí mọ́sálásí ò fi wá jẹ́ pé kì í sọba ló ní mọ́sálásí mọ́, tí ó wà tí wọ́n nígbà wọn tẹ̀ ń fa oyè ọ̀rọ̀ ọmọlé ayélára ni, kì í sọ ọmọlé ayélára ni wọ́n láti ìgbà náà wọ́n ti ní wọ́n ti mọ́sálásí yẹn. Wọ́n ní wọ́n tì í, wọ́n já, wọ́n tì í, wọ́n já. Wọ́n ní wọ́n tó bí ẹ̀mejì àbẹ́ mẹ́ta tí wọ́n ní wọ́n ti mọ́sálásí. Bó lọ bó ṣe pàṣẹ tásì ò ní múlẹ̀. Ṣe pé àwọn mùsùlùmí yẹ ká ṣẹ́ẹ̀kì ara wa gan? Ó yẹ ká ṣẹ́ẹ̀kì ara wa o, ó yẹ ká ṣẹ́ẹ̀kì ara wa, torí ọ̀pọ̀lọpọ̀ ìlú sí ńlẹ̀ Yorùbá, ẹ̀yin àáfàá yìí ni, ẹ̀yin àáfàá lè ń da gbogbo ẹrú. Tọ́lọ́rọ̀ ti débi wípé a gbọ́dọ̀ tijú. Orí mọ́ńbàrí gan sìn ẹ̀ jẹ́ kó rí mọ́ńbàrí gan níyì mọ́. Wàá jọ pé ti sọ di battlefield, kọjá pé ti di fídì ìjà, ibi àti ń reply comment, ibi àti ń gbé foundation ọ̀rọ̀ kàbìtìkàbìtì sí bàbá wa kábíyèsí, sáwọn àfáà lóríṣiríṣi tá a ti ń gbé kalẹ̀, tá a ti ń invite àwọn àfáà míì náà kó a máa gba máìkì lọ́wọ́ wa. Ẹ wàá rí yẹn, gbogbo ẹ̀ mọ́ afẹ́ ká gbé yẹ̀wò. Ìlú tí ẹnu bá ti ká lè máa mú yẹn, lè máa mú àgbà tí lè máa mú pọ́nra rẹ̀ lé, tó fira rẹ̀ sípò ọ̀wọ̀, tó fira rẹ̀ sípò lèmọ́mù, olórí lèmọ́mù gbogbo ìlú, tó yẹ kírú àwọn eléyìí kó máa ṣẹlẹ̀? Sọ yẹ kó máa ṣẹlẹ̀? Kò yẹ, torí pé ẹ̀sìn Islam tẹ̀ ń pariwo yìí sí yẹ̀yìn tẹ́ ẹ jẹ́ àfánà lẹ mọ ìfun àtẹ̀dọ́ rẹ̀. Gbogbo tẹ̀yìn wá ń kà jáde, tẹ̀ fi ń ṣe wáàsí, tẹ̀ ń sọ láàárọ̀, tẹ̀ ń sọ lọ́sàn-án, tẹ̀ ń sọ lálẹ́, tẹ̀ ń ṣe wáàsí lórí rédíò, tẹ̀ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, tẹ̀ ń ṣe lórí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ yìí làwa náà ń wò ó, ìlà ń wò láwa rí wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ fi ń ṣe wáàsí pé ká máa hùwà rere, ká máa hùwà rere, ọ̀pọ̀lọpọ̀ wà yóò sí lọ́wọ́ yín. Ẹ̀ tẹ́ ẹ jẹ́ àfáà gangan, ọ̀pọ̀lọpọ̀ ìwà yóò sí lọ́wọ́ yín. Ìwà hooligans, ìwà ọmọ ta, ìwà páǹle ńlọ́pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Ọ̀rọ̀ yín le, wáàsí yín le, wáàsí tó bá dẹ̀ le, ọ̀rọ̀ tó le tí wàá le kankan, ẹ̀dẹ̀ lẹ́ fẹ́ paná adẹ́bọrẹ́ ọ̀nà wàá dà tí ẹ fi rí wọn Change, convert láti inú ẹ̀sìn kan sínú ẹ̀sìn kejì. Ẹ́ ọ̀nà dà tẹ́ fẹ́ fi rí ṣe? Ọ̀nà dà tẹ́ fẹ́ fi rí ṣe? Ẹ̀yin gángan ò bọ̀wọ̀ fọ́ba, ẹ bọ̀wọ̀ fọ́ba ìlú, ẹ ń tẹ́ ọba lẹ̀ bí àtẹ lórí igbá ni, kó kálukú ọmọ yọwọ́ rẹ̀. Ẹ̀kọ́ rere wo la wá fẹ́ rí kọ́ńbi gbogbo àwọn ìwà tẹ́ ń wù yìí? Bí wọ́n ti ń gé yín lọ́wọ́ kan, ilẹ̀ ń bọ̀ kejì. Bí wọ́n ti ń bọ̀ yín lẹ́yìn, bí wọ́n ti ń gé yín lọ́wọ́ kan, ilẹ̀ ń bọ̀ òrùka ẹlẹ́ẹ̀kejì, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, tí ò yẹ rárá. Torí pé kí ni ẹni a bá pè ní chief imam, ìmáàmù olórí lè máàmù pátápátá, a gbọ́dọ̀ ráwọn àpẹẹrẹ rere, àpẹẹrẹ gidi lára arú ẹni bẹ́ẹ̀. Nísìnyìí, nítorí tó wá jẹ́ ń ṣe fídíò yìí gangan ìlàfẹ́ dé yìí o, òun làfẹ́ dé yìí, mò ń padà bọ̀. Torí tó wá jẹ́ kí n ṣe fídíò yìí gangan, torí pé ọ̀rọ̀ yẹn ti fẹ́ rújú, ó ti fẹ́ dàrú mọ́ mi lọ́kàn. Mo wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, mo fi yànnàná rẹ̀, mo fi yànnàná rẹ̀, torí pé mọ́ṣáláṣí Ìlọrin, ọba Ìlọrin, emir Ìlọrin, wọn lò ní darí rẹ̀. Mọ́ṣáláṣí Ọ̀yọ́, wọ́n wá nítorí pé ọba wọn ní wọn ò tí ì jẹ oyè míì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn lèmọ́mú àgbà Ọ̀yọ́, wọn ní wọn ò tí ì jẹ́ torí pé wọ́n ní kò sí ọba ní orí àpèrè, wọn àti ìlọ́ba. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wá rí fọ́nrán kan. Fọ́nrán tí mo wá rí yẹn gẹ́gẹ́, mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí. Má fọ́nrán yẹn tí mo rí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyẹn fọ́nrán yẹn nílùú Ọ̀yọ́ wọ́n ti ṣe. Mo rò pé ní mọ́ṣáláṣí Jímọ̀ gangan fẹ́ Central Mosque ìlú Ọ̀yọ́ gangan òní wọ́n ti ṣe. Ọba ìlú Ọ̀yọ́ tuntun, mi ì mú kọ wọn, but kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kí má máa gbórúkọ mi fún bàbá. Wọn èyí tí mú kọ bàbá dáadáa, kí má mèsì, kí má sọ sádàdà bí má mèsì orúkọ papọ̀. Adé ọpẹ́ lórí bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn bàbá. Mo ṣe kábíyèsí fún bàbá, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kiri káwọn ẹ̀sìn ọba kan jẹ pọpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ẹ̀mí gígùn fún yín bàbá. Káṣí ọpẹ́ lẹ́nu lọ kárin kése. Ìlú Ọ̀yọ́ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú, pàápàá jùlọ orílẹ̀-èdè wa yìí kò ní dára, ní rógun, àní rí wàhálà, ò ní rí fìtínà. Mo wá rí fídíò yìí, fídíò yìí ló wá tán sọ̀rọ̀ mi pátápátá. Fídíò yìí ló wá fi mí lọ́kàn balẹ̀ pé àṣégbà tí bàbá wa ọba Ghandi Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, àṣégbà bàbá jẹ́ Kìrìsìtẹ́nì ní ẹ̀yẹn bàbá jẹ. Àṣégbà tí bàbá jẹ́ Kìrìsìtẹ́nì ní lèmámù Tọ́líà pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ìní à ń fi ọwọ́ ọlá gbá bàbá lójú, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí a ti wá ń bá lọ nílùú Ògbómọ̀ṣọ́, sọba ló ní mọ́sálásí ni àbí lèmọ́mù ló ní mọ́sálásí? Sí lèmọ́mù ló fi rẹ̀ joyè ní àbọ́ba ló fi joyè? Tìlú Ọ̀yọ́ yìí mo wá wò, mo wá wò ó, mo rí bí wọ́n ṣe ń pariwo wípé ọba ló ní mọ́ṣáláṣí Jímọ̀, ọlọ́ba ló ní nǹkan rẹ̀ o, pé ká gbọ́, kí gbogbo ìlú ọgbọ́, kí everybody ọgbọ́, ọba ló ní mọ́ṣáláṣí Jímọ̀, ọba ló ní mọ́ṣáláṣí. Ìyẹn ọba tuntun yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ joyè ni wọ́n ń sọ fún wọn ipò ọba ló ní mọ́ṣáláṣí, wọ́n ń sọ fún gbogbo àgbáyé. So ìmáàmù tí ọba jẹ́ ń bẹ̀ kọ́ mọ̀ wípé abẹ́ ọba lòún wà. Ọba ló ní mọ́ṣáláṣí, ọba sì ní ó yan lèmọ́mú àgbà síbẹ̀. Ó jẹ́ kókó. So ìyẹn wá fi hàn wá wípé lèmọ́mù tó bá ti mọ̀ wípé kò ní lè fara mọ́ bí kì í sọba ló ní mọ́ṣáláṣí, rò pé yóò dórí ipò lèmọ́mù àgbà nílùú Ọ̀yọ́. Lèmọ́mù tí ọba ti ní gbà wípé ọba ló nílùú, ọba ló ní mọ́ṣáláṣí, ìyẹn rò pé yóò dórí oyè nílùú Ọ̀yọ́. Lèmọ́mù tí ọba ti ní lè bọ̀wọ̀ fọ́ba Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn rò pé yóò gorí oyè lèmọ́mù. Ìmáàmù tí ọba ti ní lè máa pọ́n ọba ìlú Ọ̀yọ́ lé, Èmi ò lérò pé yóò gorí mọ́mbàrí ń bẹ̀ yẹn o nílùú Ọ̀yọ́ o, bí ẹ ṣe ń sọ yẹn o, tó ń tọ́fẹ̀ túmọ̀ sí nìyẹn. Gbà tí ń pariwo pé ọba ló ní mọ́sálásí Jímọ̀, ọba ló ní mọ́sálásí rẹ̀ o. So gbogbo ẹnikẹ́ni tí ó bá wá jẹ lèmọ́mù ń bí àfa káfà tí ó bá jẹ lèmọ́mù, kó ti dì í mẹ́rù ipò ọba ló ní mọ́sálásí, ọba ni ó sì yàn án síbẹ̀. Kò sì sí gbogbo ọ̀nà tí lèmọ́mù ọ̀wà rìn tí ó pọ̀ ọmọ yẹ̀yẹ́ ọba, tí ó pọ̀ wọn gbọba sórí afẹ́fẹ́ wọn máa yọ owó rẹ̀. Ẹni ọ̀rọ̀ yẹn ló ń túmọ̀ sí lójú ti tèmi gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi. Ọba ló ní mọ́sálásí rẹ̀ o, kìí ṣe pé wọ́n ò fi ọ jẹ, wọ́n ò fi àáfàá jẹ lèmọ́mù tán lónìí yìí, lèmọ́mù àgbà, kí ni o tó sú àbíjọ́ kejì àbí lẹ́yìn ìgbà yẹn ní ọ̀wá ya nǹkan míì mọ́ba lọ́wọ́, ni ó di wípé ìlú dá méjì, máa ṣe tiẹ̀ kí mi máa ṣe ti tèmi. Ìmáàmù ló lórí gbogbo mùsùlùmí, Kìrìsìtẹ́nì ló lórí gbogbo Kìrìsìtẹ́nì, tí ó wàá dà bẹ́ẹ̀ yẹn. Pàápàá jùlọ bí ẹni pé mùsùlùmí ẹni bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, mùsùlùmí ni wọ́n. Ṣé ẹ ti mọ̀ pé ìlú tó bá jẹ́ wípé Kìrìsìtẹ́nì lè jọba, mùsùlùmí lè jọba, oníṣẹ̀ṣe lè jọba ń bẹ̀, kí ló dé tó bá tó àsìkò wípé Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ tàbí oníṣẹ̀ṣe wà ń bẹ̀, kí ló dé tí àìlè gbà fún wọn? Kí ló dé tí àìlè kà wọ́n kún bàbá wa? Torí pé ẹ̀sìn ọ̀tọ̀, ìlú ọ̀tọ̀. Ọba ló ní ìlú, gẹ́gẹ́ bá a ti sọ ṣe ń sọ lọ́yọ̀ sí, ọba ló ní mọ́sálásí. Èmi sì rò pé bẹ́ẹ̀ náà lórí kódà ìlú Ìwó gangan, ìlú Ìwó tó wá jẹ́ pé àwọn ni wọ́n ń kún lèmọ́mù tọ́líà tí ẹjọ́ ń gbógun ti bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, tọ́jẹ́ pọ́ bo Olúwo àti mufti ìlú Ìwó ni wọ́n dúró dúró wípé àfi káwọn ó tí Ògbómọ̀ṣọ́ ṣubú, àfi káwọn yẹ̀yẹ́ àpèrè gbogbo ọ̀nà, àfi káwọn odógun lẹ́nu Ògbómọ̀ṣọ́. Àwa ti gbọ́ wípé ọba ló ní mọ́sálásí ọjà, mọ́sálásí Jímọ̀ tìlú Ìwó náà, pọba nísìnyí fi lèmọ́mù jẹ. Kódà wọn lọ́ba tọ́wà ń bẹ̀ yìí, ọba Rasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè, ọba Adígẹrẹwu, kọ́lọ̀ kó mu chẹ́ǹjì. Wọ́n ní wọ́n ti yọ lèmọ́mù kan kú òun bẹ́ẹ̀ rí tẹ́tí fìmí bẹ́ẹ̀ tí mufti ìlú yìí o, tí mufti Ìwó yìí tí ọ̀rọ̀ rọ̀ sọ sí i, tí ọ̀rọ̀ rọ̀ kankan sọ kọ́ tako ọba Rasheed Àkànbí Olúwo tìlú Ìwó kọ́ tako, tó wá jẹ́ pé ọba Ògbómọ̀ṣọ́ yìí làwọn fi ń ta yín. Ọba Ògbómọ̀ṣọ́ ni ọ̀já mọ̀ nǹkan kan lọ́wọ́ tiwọn. Àwọn ò sì ní lajú kalẹ̀, àwọn ò ní wò yín ràn, àwọn ò ní wò yín ràn kẹ́ ẹ mọ yẹ̀yẹ́ àbàbà tiwa, àní wò yín ràn. Àwa rò pọ̀ yẹ kẹ́ ẹ ṣe ńtọ́tọ́ ńtọ́ yẹ, kẹ́ ẹ sọ̀rọ̀ tó dáa. Bí ọ̀bá wa lọ́rọ̀ tó dáa tó fẹ́ sọ ńbẹ̀, tí ọ̀lẹ́jọ́ tó dáa tó fẹ́ sọ, kì bá sì dákẹ́ gan-an, kì bá dáa ju gbogbo ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí ìlú Ògbómọ̀ṣọ́ yìí lọ. Nísìnyìí ìlú Ìwó ọba níyẹn lèmọ́mù, ìlú Ìwó ọba lórí mọ́sálásí Jímọ̀, ìlú Ọ̀yọ́ tí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ yan ìmáàmù àgbà fún ìlú fún ogun mọ́sálásí ìlú Ọ̀yọ́ ń sìn báyìí, ọba ńlọ yẹn lèmọ́mù bẹ́ẹ̀, wọ́n sì ń pariwo pé ọba ló ní mọ́sálásí rẹ̀. Pọ́ǹtò Ògbómọ̀ṣọ́ ṣe wá jẹ́ tí òbí jẹ́ ti tọba, tí gbogbo yín fi wá gbá tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ gbógun ti bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ìyẹn ló wá ń jọ èmi lójú wípé àsọtẹ̀ ló wà ń bẹ̀ o, ọ̀tẹ̀ ló wà ń bẹ̀ o, mọ̀nàfìkì ló wà ń bẹ̀. Tí ọba wa sọ̀tẹ̀ tí ò ṣe mọ̀nàfìkì, bọ́ba bá jẹ́ Kìrìsìtẹ́nì, ṣebí ìlú kan náà lẹ́dìjọ́ wà, ṣebí inú ààfin tí bàbá wa Jimoh Ajagungbadé tí wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún lèmọ́mù Tọ́líà àbí àáfàá Tọ́líà tí wọ́n ti gbọ́ pàṣẹ fún, ṣebí inú ààfin náà sì ní bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, ṣebí inú ààfin náà wọ́n sì wà, tá a pè bọ́yá pé ọ̀tọ̀ tó ní ààfin tiwọn, wípé bóyá ààfin ó yàtọ̀. Ẹ wo àárín yẹn, tá a fi wá wò pé bóyá ààfin yàtọ̀ síra wọn.
Inú ààfin tí bàbá wa Jimoh Ajagungbadé ti kúrò, iná ni bàbá wa Jimoh, bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Gádínà sì wà. Kí wá ló dé tí a ní rẹ́kọ̀ọ́ rere kọ́ lára àwa mùsùlùmí yìí gan? Kí ló dé tá a ní rẹ́kọ̀ọ́ rere kọ́ lára ẹ̀yin àáfàá wa? Kí ló dé tí a ò ní rí ẹ̀kọ́ rere kọ́ lára ẹ̀yin chief imam yìí, ẹ̀ tẹ́ ń pera yín ní ìmáàmù àáfàá? Tó wá jẹ́ pé àwa tá a ka kéwú, tá a kà díìtì, tá a lọlé kéwú rárá la máa ṣe wáàsí fún yín, la máa rọ̀ yín lọ́kàn. Ẹ sì lẹ́ fẹ́ jèrè òbítíbitì ẹ̀mí àwọn oníṣẹ̀ṣe, ẹ fẹ́ jèrè òbítíbitì ẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì sínú ẹ̀sìn Ìsìláàmù. Ṣé wà tẹ́ wàá máa wù náà ni tí wọ́n fi jọ yín? Ṣé ìwà tẹ́ máa wù náà ni tí wọ́n fi darapọ̀ mọ́ yín? Ìlọ́jẹ́ tí ó yà mí lẹ́nu pátápátá yìí pé àsọba ló ní mọ́sálásí, àsọba ní yan lèmọ́mù bẹ́ẹ̀, ọba ìní yan lèmọ́mù, ọba ló ní nǹkan ẹ̀. Tìlú Ọ̀yọ́ wa fi hàn mí gedegbe pé ha ni à ń pariwo bẹ́ẹ̀ pé ọba ló ní mọ́sálásí rẹ̀ o, ọba Aláàfin of Ọ̀yọ́ ló ní mọ́sálásí o, òní ó sì fi lèmọ́mù jẹ. Sọfí ń túmọ̀ sí wípé kí lèmọ́mù ó ṣe jẹ́ kó ṣe wọ̀. Ọba tó bá fìyàn jẹ ó lè yọ̀yàn kúrò mẹ́ẹ̀. Ààfin tó fìyàn joyè, ààfin tó lè yọ olóyè ń kó mẹ́ẹ̀ bí ọba ti tọ́tẹ́ ààfin lọ́rùn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ kú sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ohun tó le ó padà dẹ̀, ohun tó le yọ padà dẹ̀. Gbogbo àwọn tí ò ṣe làákàyè náà padà ṣe làákàyè, gbogbo àwọn tọ́gbọ̀n tó yìí náà padà gbọ́n, wọ́n padà gbọ́n. Torí lè mọ́mù tí bá ń pèrè wípé ọmọdé lòun, ọmọdé lòun, oyè tó wà ń bẹ̀ sọyè ọmọdé, oyè tó wà ń bẹ̀ yìí kì í sọyè ọmọdé, oyè àgbàlagbà ni. Pàápàá jùlọ ń ṣe ẹni bá ti tayọ ọmọ 20 ọdún, 18 years, kì í sọmọdé mọ́. Ṣebí tí màmú bá ti wá ń lọ 50 years ní ń pèrè lọ́mọdé, sẹ́ni pé ń tan rẹ̀ jẹ ni, bàbá ńlá tàn jẹ ni. Ẹ ló mọ̀ wá pariwo, ló mú wá ké wípé kí lè mọ́mù yìí ó ṣe jẹ́ kó ṣe wọ̀, kó ṣe jẹ́ kó ṣe wọ̀. Ẹ àwọn ẹbí tó lòun ti wá wọn láwọn ò mọ̀ rí, kó lọ kílẹ̀ ara rẹ̀ lé, kó padà lé, kó lọ fira ẹ̀ hàn bó bá sì ṣe jẹ́. Òun ní sọ fún wa o, ìlú Ọ̀yọ́ yìí ló wá tú àṣírí gbogbo ẹ̀ lémi lọ́wọ́ báyìí pé àsọba ló ní mọ́ṣáláṣí Jímọ̀, àsọba eníyẹn lè mọ́ mú àgbà síbẹ̀, àsọba ló lè yọ lè mọ́ mú àgbà ńbẹ̀. Mo ní kí wọ́n á gbé fún ẹ wá bá mi ba ẹ jẹ́ ká farabalẹ̀. Èmi sọ̀rọ̀ kí n má lẹ́lẹ́rìí, ẹ jẹ́ ká wá lọ wo fọ́nrán yìí ká wo tí ń lọ lú Ọ̀yọ́.
Mọ́sálásí tá a wà yìí, bàbá Aláàfin ló ní.
Alhamdulilayi.
Mọ́sálásí tá a wà yìí sẹ́, bàbá Aláàfin ló ní. Mọ́sálásí tá a wà yìí, ilé lèmáàmù ní ibẹ̀, ìmáàmù ń bẹ̀. Gbogbo ẹni tí wọ́n ń gbé fake news sí kí ẹjọ́ ìrọ̀ wáyé.
Bàbá yọ yọ bàbá.
Tá a wà yìí, Bàbá wa Aláàfin ló ní. Bẹ́ẹ̀ni bàbá pé nǹkan ọ̀gbọ́dọ̀ débẹ̀ àsọdé ní. Ẹni ó lè dìmáàmù tẹ́ḿbì Aláàfin ni. Tó bẹ́ẹ̀ bá kọ́ dájọ́ mọ́ òrí náà yọ. Wá tún mọ́sálásí ṣe kọ̀ sẹ́ni ó tó ní lẹ́yìn Aláàfin.
Wàláì wàláì.
Ní ìsìn báyìí, bàbá wa Aláàfin, ààrẹ olórí gbogbo ọba alẹ́ Yorùbá. Bàbá mi sọ̀rọ̀ káyẹ̀ta, ẹ̀rọ náà sì bà mí. Wọ́n ní Tinubu nìkan kọ́ ni èmi lọ́kàn. Èmi gángan èmi lọ́kàn. Ẹ̀dá kábíyèsí.
Òtún lọ bá ti fẹ́ sọ̀rọ̀ tá a bá ti dákẹ́ wọ lágbọ̀ ẹ rò fún bàbá pẹ́ fún more than 80 years wọ́n lò lórí oyè. Ẹjẹ́ àfarabalẹ̀ tá a bá ti sọ̀rọ̀ àtẹ̀mí náà gbogbo tí a bá sọ lágbọ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Rahmatullahi wa barakatuh.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àṣàkẹ́ ọ̀run. Mo kí Chief Imam ti ìlú Ọ̀yọ́. Kí àwọn pásítọ̀ ti ìlú Ọ̀yọ́. Mo kí ààrẹ Mùsùlùmí ti ìlú Ọ̀yọ́ yìí. Mo kí màmá wa Alhaja Monsurat. Mo kí gbogbo àwọn ọmọọba tó wà ní ibí ní ọjọ́ yìí. Mo kí gbogbo àwa Mùsùlùmí pé a kú àjọyọ̀ yìí, a kú oríire.
Alhamdulillah.
Nínú Kùránì alápọ̀nlé,
Allah, Alhamdulillah, Allah akbar.
chapter 3 verses 26.
Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ jẹ́ á farabalẹ̀.
Allahumma malika tuti mulku man tasha'u. Gbogbo agbára ti Ọlọ́run ni. All power belongs to Allah.
Allah Akbar.
Kò bá jẹ́ gómìnà, kò bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè, kò bá jẹ́ alákòóso ilé ìjọsìn, gbogbo tó wà, gbogbo agbára ti Ọlọ́run.
Allah Akbar.
Ìmọ̀ràn mi, mo dúpẹ́ lọ́jọ́ ìbí tí mo wá síbí. Gbogbo bí ẹ ṣe ṣùgbọ́n yí mi ká náà, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Àti pé gbogbo ipa tí gbogbo wa kó lórí bí a ṣe ṣe àjọyọ̀ títí ìwúyè tó kọjá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Alhamdulillah.
Ọlọ́run ní bà ilé àti ọ̀nà wa jẹ́ o.
Àmín.
Ìmọ̀ràn mi fún gbogbo àwa àwọn olùdarí ilé ìjọsìn títí àwa Mùsùlùmí ni wípé mo fẹ́ ká múra wa lóṣùṣù ọwọ̀, àti pàápàá jùlọ bí a ó ṣe máa rí àwọn ẹlẹ́sìn mìíràn bí onígbàgbọ́ àti ẹlẹ́sìn àbáláyé, bí a ó ṣe máa ríra wa bí ìyá tó bí wa lọ́mọ. A rí wípé a ní àwọn bí ó ṣe onígbàgbọ́ níbẹ̀, a rí àwọn oníṣẹ̀ṣe níbẹ̀ àti àwọn ẹ̀sìn mìíràn. Mo wá ń rọ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Àwọn ìwàásù tá a mọ̀ ṣe lóòrèkóòrè tí a bá ń ṣe gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rí ní rí pé ọmọ ìyá, ọmọ bàbá jọ ní gbogbo wa. Tí a bá ní pé ká máa sọ ọ̀rọ̀ kòbákùngbé, níwọ̀nba tí a bá ti sọ, àwọn ọmọ ìjọ wa Yín náà lójú pé èmi ọba Abímbọ́lá Akeem Owóadé mi ò ní dójú tì yín gẹ́gẹ́ bí kan lára yín. Mo dẹ̀ fi ń yé yín pé ìfọwọ́sowọ́pọ̀ yín ni mo fẹ́ lórí àlééfà náà. Mo dúpẹ́ gidi gan ni lórí gbogbo ipa tẹ́ kó.
Alhamdulillah.
Mo mọ̀ pé Ọlọ́run yóò máa tẹ̀síwájú.
Alhamdulillah. Alhamdulillah.
Ní ọlá Ọlọ́run, ní ọlá Ànábì wa Muhammad,
Sallallahu alaihi wasallam.
ìlú Ọ̀yọ́ yóò tùbà, yóò tùṣẹ. Aboyún ilé yóò bí wẹ́rẹ́.
Àmín.
Àgàn yóò tọwọ́ àlàbòsùn. Eku yóò ké bí eku. Àwọn oníṣòwò ọjà wọn ó béèrè níbẹ̀ o. Gbogbo wa tá à ń ṣiṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ṣẹ́ wa lẹ́sẹ̀. A mọ̀ lọ́rí, a mọ̀ bọ̀rẹ̀. Mo dúpẹ́ gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi o. Mo dúpẹ́ gidi gan ni. Àtìgbà tí mo ti dé, tí mo ti wọ ìlú yìí ni mo ti mọ̀ pé ará Ọ̀yọ́, ènìyàn lásán ni yín tí mo fi ń búra. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Mo dẹ̀ wá fi ń kíní kan dá yín lójú. Tẹ́ bá rí nǹkan kan tí ó bí yín nínú tàbí tí inú yín ó dùn sí lọ sí, tẹ́ bá jẹ́ kí n mọ̀. Olóyìnbó á ní there is always room for adjustment or maybe changes. Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ gbé ìlú Ọ̀yọ́ yìí ga. Ìlú Ọ̀yọ́ ti gbogbo wa ni, kò gbọdọ̀ bàjẹ́. Mo mọ̀ pé pẹ̀lú ọlá Ọlọ́run àti àtìlẹ́yìn gbogbo wa, ìlú Ọ̀yọ́, Ọlọ́run yóò kó gbogbo ohun tó ti ní ìlú Ọ̀yọ́ látọjọ́ tó ti pẹ́ padà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o. Ní ọlá Bísíláì ní àti
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
فصل لربك
Inna shani'aka.
Ẹja sọ̀rọ̀ ọ̀hún ọ̀hún. Ẹja tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá jáwé lẹ́ẹ̀kan sí i. Àwọn kan sára sọ̀rọ̀ ọba. Àwọn kan sára sọ̀rọ̀ ọba. Ọba tí ò lójú àdúrà. Kọmíṣánì ló kù báyìí níwájú ta. Ọba wa nana sára, Amirul Mu'minin. Àwọn ni wọ́n ṣe àdúrà yìí sílẹ̀ ní àpá kọmíṣánì àwọn Bàṣírù.
Peter, báyìí kẹ́nu kọ́kọ́ dúró síbẹ̀ yẹn. Báyìí kẹ́nu kọ́kọ́ dúró síbẹ̀ yẹn.
Wọ́n ní kí oníkálukú fi ojú ọ̀nà alẹ́ àti sọ pé àpò oríire. Wọ́n ní ká fi ojú ọ̀nà yẹn alẹ́ ilẹ̀ àti wọn tó fi gbogbo èrò kù.